Hello and welcome back to HotNaija. Please stay tuned and subscribe.
You know how some babies are born with blue eyes and then months after their eyes gradually change color to brown? Well, that would definitely happen if they are born with a lot of melanin. But in the case of this woman and her daughters, it was entirely different. Risiqot Azeez and her two kids who reside in the central Nigerian state of Kwara were born with blue eyes. But instead of being accepted for what they looked like, they were treated like outcasts. In an interview with Punch, the 30-year-old mother said she sees clearly with her eyes despite the color. The worst part of the story was that her husband abandoned her after she gave birth to two kids with the same set of eyeballs. So, why does she have blue eyes? According to Healthline, what gives an iris its color is a natural pigment called melanin, a protein secreted by special cells called melanocytes. Blue eyes mean there is a little melanin in the iris, and depending on ethnicity, some babies will produce more melanin than others. However, when a child's melanocytes don't secrete much more melanin in the months and years after birth, their eyes will stay blue. Risiqot is the first child of a family of four. She barely finished her secondary school education due to the inability of her parents to pay her tuition. Although words of encouragement from doctors gave her some relief over the years, it did not stop the stigma from the community, families, and schoolmates. At school, she was known as Cat Eyes, and in the community, a strange girl. Speaking in her native language, she said, "I was born with these eyes, and I also gave birth to my children with the same pair of eyes. Since I was born, I have never had any challenge with my eyes. I have never been to the hospital due to any discomfort. I thank God."
Nínú family àwọn ìyá mi, kò sẹ́ni tó ní. Nínú family àwọn bàbá mi, kò sẹ́ni tó ní. Èmi nìkan lẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ ní ojú yìí. Ìgbà tí mo dẹ̀ ń bí àwọn ọmọ tèmi náà, àwọn náà ní. Mi ì dẹ̀ regret lórí ojú yìí pẹ̀lú àwọn ọmọ mi rí. Ìyá tó bí mi náà ò gbé mi kò rí hospital rí. Wípé ojú yìí ń dààmú mi. Kò dààmú mi rí títí tí mo fi dàgbà báyìí. Kò dẹ̀ dààmú àwọn ọmọ tí mo bí náà rí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Being the first person to have blue eyes in her family, Risiqot faced rejections and discrimination on a daily basis. It became even worse when she bore kids with the same eye color. Her story elicited the intervention of members of the public who promised to help her. Recounting her experience, Risiqot stated that her husband and in-laws became indifferent towards her after the birth of her first child. When she became pregnant again and gave birth to twins, one of them still had her kind of eyes. It was at this point that her husband walked away from her life. As if that wasn't bad enough, Risiqot alleged that one of her twins died due to poor health and negligence of their father. She was consequently moved to her family house where the kitchen became her bedroom. Due to her financial struggles, Risiqot was unable to send her kids to school. However, all of her travails came to a standstill after her story went viral on social media, even attracting fashion brands and celebrities alike. Contrary to Risiqot's claims, her ex-husband, Wasiu, said in an interview that he was attracted to Risiqot because of her blue eyes. He further alleged that his former wife was malcontent. Whatever the case was, the most important thing is that all the years of being insulted because of her eye color are now a thing of the past. Although their story has touched the hearts of many, Risiqot's daughters are still unaware about their eyes. At least for now, all that matters is that they have a better life that was made possible by the awareness created on social media.
Ever had a hard time sending money to your loved ones?
You promised me that you're going to send money to my mother. So you want me to go outside into the bank and catch corona while your mother will catch my money?
We've been there too. So we are introducing you to Sendwave, a platform where you can transfer money to your family and friends in Nigeria, Ghana, Tanzania, Uganda and Kenya from the US, UK, Canada, Italy, Ireland and Spain. And what's more, Sendwave will give you $5, £5 or €5. Simply register on the Sendwave app and use the promo code HOTNAIJA on your first transaction. It's that simple.
Ojú yẹn gangan tó ní yẹn náà mo fi like ẹ̀ tí mo fi fẹ́ ní gẹ́gẹ́ bíi pé ọkọ àti ìyàwó. Ìwà tó ti wù fún mi pé tí ń wù rédèrèdè nǹkan kan ìdá náà ni náà lọ kọ́ sí ìjà. Ṣíṣe tí ń ṣe tí ń ṣe tí ń ṣe tó ní ṣe òun náà, èyí tí wọ́n á lọ lè ń ṣoṣojú àwọn òbí wọn náà, wọ́n tún wá láwọn ò ṣe, wọ́n tún wá gbé àwọn ọmọ mi sí orí Facebook, àwọn á fi ń polówó, wọ́n fi wọ́n ṣe báárà ìpín gbóúnjẹ lọ fún wọn.
Mo gbọ́ rí pé wọ́n sọ pé ọkọ mi sọ pé mi ò ní ìtẹ́lọ́rùn ni òun ṣe fi mí lẹ̀ pé kò ń ṣe torí ojú o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé torí ojú ni o. Torí ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, tí mo bímọ kọ́kọ́ tó fojú jọ mí, tí mo tún bí ẹlẹ́ẹ̀kejì tóun náà jọ mí, mo rí pé àwọn family ẹ̀ ń sọ fún un bákan pé àwọn ò like irú ojú yìí. Náà lòun náà ṣe ń hùwà tí ń hù, tó fi di pé kò wálé wá sùn mọ́, kò sóúnjẹ sí kan mọ́.
Ojú yẹn gangan tó ní yẹn náà mo fi like ẹ̀ tí mo fi fẹ́ ní gẹ́gẹ́ bíi pé ọkọ àti ìyàwó, a sì ń bá ìfẹ́ ara wa lọ. So kí wọ́n fọ̀rọ̀ gùn, à ń bá ìfẹ́ ara wa lọ ní ti dáadáa tí ò sí aburú, à ń kó aṣọ kankan náà tá wọ̀, a bímọ fúnra wa. Àkọ́kọ́, ó bímọ, mo sanwó 35,000 tó dẹ̀ tó bẹ́ẹ̀ tó wí pé ilé ló bí sí. Wọ́n dẹ̀ ní àwọn kan lọ́gbẹ̀bí pé èyí tó gbà nù, mo sá sanwó ẹ̀ 35,000 pé tọ̀. Èyí ọ̀tọ̀ lọ ní ìná náà nìyẹn. Ó wá láti travel tí tó lọ lọ́dọ̀ màmá rẹ̀ tán ní ó lọ lè kí wọn, ó gbé ọmọ mi lọ tó lọ lè kí wọn. Àwa bàbá tó bá mi sálátọ̀nà àjọ lọ, wọ́n fà lé lọ́wọ́. Wọ́n ní tọ̀, ebi ò sí ní pa ọmọ yìí. Bàbá ní ebi ó sì, ẹni tó lọ, ebi ó sì wá pa lẹ́ni tí ń ṣiṣẹ́ tó dẹ̀ ní iṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ mọ èyí tí ń ṣe, ebi ò lè pa ó. Ibi tí wọ́n fi ojú sígbà náà, ọ̀nà gbà bẹ̀. Débi pé ebi ò pa. Débi gbà tó dọ́dọ̀ mi gan, kádà àti máa ra èlùbọ́, àmọ́ à ń jẹun gẹ́gẹ́ bí ìgbà pé a gbé èlùbọ́ sí ilé tá tún jẹ tí ojú ọ̀sẹ̀ kù. Tí mo bá darí ibi tí n bá dàbí iṣẹ́ bọ̀, màá tún ra nǹkan tí a máa fi ń panu gẹ́gẹ́ bí ọkọ ìyàwó á jẹ ní ilé. Tọ̀, mo ní mo dúpẹ́ fún Ọlọ́run. Wọ́n á ń bà mí jẹ́ káàkiri. Tọ́, màá ń wí tọ̀, Ọlọ́run, nítorí Ọlọ́run ní ìgbà mọ́ náà nìyẹn. So ìlè kọ́mọ yìí nítorí pé mo dẹ̀ love ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. So mo faramọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹjọ́ tí ń ro òun, ì ń gbà mọ́ ara, ìjà, ìná. Kádà mi ní lára. Tó bá dáná gbà mí gan, tí mo bá wọlé, mo bá ní kó tó fóúnjẹ mi sí lóhùn, òun ò fóúnjẹ mi sí, mi dẹ̀ ní sọ̀rọ̀. Màá dẹ̀ tún wá kí machine jáde, màá lọ ra búrẹ́dì, mo bá ní kí n bu omi ọbẹ̀, á dẹ̀ tún gba ike ní ọwọ́ mi. Tí lọ kálùkù lọ lẹ́lẹ́dàá tiẹ̀, mi ò parọ́ mọ́. Tí mo bá fẹ́ parọ́ mọ́ ni, ìní máa sọ ọ̀rọ̀ tí ń sọ jáde yìí. So yóò gba abọ́ lọ́wọ́ mi, ṣẹ̀ṣẹ̀ wá mú búrẹ́dì yẹn, màá tì bọ omi ọbẹ̀, màá tì bọ omi yìí jẹ, yìí sùn. Ìdẹ̀ ní sọ fún àwọn òbí mi kan, ní sọ fún ẹnì kankan.
Great news, your money is worth more with Sendwave. For a limited time, Sendwave is offering an instant cash bonus offer on all transfers over $50, €50 or £50 to Nigeria. All you need to do is open the Sendwave app, type in the amount you want to send, and Sendwave will automatically add at least 4.5% cash bonus to your transfer. For example, if you send 50,000 Naira, Sendwave will add 2,300 Naira to your transfer. Simply register on the Sendwave app, and if you are an existing user, update your app to access this fantastic promotion.